Tí n bá rọ́ lọ́rọ̀ mi, mo lè máa sọ̀rọ̀ lọ lójú ọlọ́rọ̀ mi, mi ò lè sọ̀rọ̀ sọ.
Ṣé wàá yín dà?
Ìwà mi ò dá.
Ìwà yín ò dà, èmi náà sọ náà.
Ẹ nà.
Ẹ ìwà yín ò lè dà.
Ìwà mi ò Ìyẹn ọ̀kan tí mo mọ̀ nínú ara mi náà ni ìwà mi ò dá.
Báwo ni ìwà yín ṣe máa dà?
Wọ́n kàn ń tolerate mi náà ni.
Wọ́n kàn manage yín.
Àwọn èèyàn kàn manage mi náà ni.
Popsi, popsi, popsi management ni.
Management ni o.
Ìwà yín ò dà. Báwo ni èèyàn ṣe máa wà tí ìwà ẹ̀ máa dà?
Management So a jẹ́ pé àwọn tí wà mi ò dá sí yẹn náà, bí nǹkan kan náà lájọ jẹ́.
Ìwà yín ò gbọ́dọ̀ dà.
Wọ́n ṣe ń popsi mi, popsi mi yẹn náà, àjọ jẹ́ bákan.
Ìwà yín ò jọ da gbogbo yín pátápátá.
Ẹ ti get ẹ. Ìyẹn lẹ ṣe máa rẹ́ lómi tí ò tí ì tó bó ṣe ń pe rẹ̀. 22 years is not a joke.
22 years is not
It's not a joke.
Ọmọ 22 ti ń bímọ tí ó bá ti fẹ́ ṣe tán.
Ah, ah. It's not a joke. Tó Àjọkẹ́, mo yẹn ó kú bó ṣe ń tolerate mi. Ó ṣe ọkọ mi.
Ẹ torí bẹ́ẹ̀ náà ṣe ń tolerate wọn làwọn náà ń tolerate yín. Torí àwọn èèyàn máa wò pé wọ́n burú.
Kùndùsì rẹ̀. Yẹn gbé fún Gbà.
Òṣùbà rere.
Máa jẹ Máa jẹ kùndùsì rẹ̀ rí.
Kùndùsì fún yín. Ẹ gbà wọ́ọ̀dì wa mà.
Ẹ gbà ọpẹ́ wa.
Ẹ gbọ́ pẹ́ wa.
Ẹ gbà yìí wa. Ẹ gbà kùndùsì yìí o.
Gẹ́gẹ́ bí ìyàwó yín, ẹ má bò wọn o, ṣọ́ burú nínú ilé?
Alukuran mo fi kàábà búra, mo fọjọ́ tí ó pè mí àti ẹlẹ́dàá mi nìkan ní sáré búra. Mi dé ò burú rárá rárá, kò ẹ yọnú ilé kúrò, kò burú rárá. Mi ì fìgbà kan serious nínú ilé mi, òun náà dẹ̀ fìgbà kan serious pẹ̀lú mi. Níjọ́ tí n bá ti serious, mo ti broke, ó máa mọ̀ mo broke, kò sówó lọ́wọ́ mi nìyẹn. Tí n bá fi lè ká sórí chair yẹn báyìí, tí mo wà ń bẹ̀, tí mi dìde, tí mi bọ́ta, ẹ mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi ò ń jókòó nílé, mo ti broke. Mo máa ń láwọn àlá kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bọ̀ torí pé àlá mi ò ń tètè wá sí ìmúṣẹ ni ò ṣe jẹ́ kí n tí ṣiṣẹ́ lórí ẹ̀. Tóníkàlùkù ń lé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ṣẹ̀ máa rí tó máa ní, "Oh, congratulations, my film just clocked 200 million views." Dey play, check your studio, sówó yẹn wọbẹ̀, sówó yẹn débẹ̀, owó lè má sí ńbẹ̀ kó ní views lásán. But ìwọ tó bá ń rí náà, tó bá ti fẹ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ wa ní yé fíìmù làgbàjá ti wọ 200 million views àtẹ̀mí ìjọ onítọ̀dọ̀ mi máa wọ ọba yẹ yé mi o. So ò dẹ̀ mọ̀, so ò béèrè lọ́wọ́ orí ibi ọjà tí ń tà.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo náà lètò, ètò lóyinmọmọ. Ṣe mọ̀ pé nígbà tí a bẹ̀rẹ̀, à ń ṣàlàyé pé ìgbà tí o bá dóko, ìgbà yẹn náà làárọ̀ tiẹ̀. Àwọn kan ti wá tètè dóko àjímúná lọ́ fi ṣe ní jíǹjí ayé wọn. Ọlọ́run ti fi road map hàn wọ́n pé oko tó ń lọ rè, tètè jí kó o gbọ̀nà. Ó ló dífá fún àlejò tí mo gbé wá fún wa lórí ètò lẹ́nìí. Àmọ́ wọn bí ẹni mọ $100, àmọ́ wọn bí ẹni mọ £20, £50. Ah, ẹ lè ka mi rò bóyá lẹ́ka directing, acting, producing, ẹ lè ka 1 to 10 ṣá. Akẹ́ má bá fi sọ̀wọ́ ńbẹ̀ mí ìmọ̀ ogun tẹ́fẹ́ fi wẹ̀ ṣá, mí ìmọ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣe, nítorí wọ́n ti ṣiṣẹ́ iṣẹ́ gan tuntun wá dá wọn mọ̀. Ẹ mọ̀ pé kéèyàn ṣiṣẹ́, kéèyàn mọ̀ṣẹ́, kì í ṣe wá ṣẹ̀dá àyàn mọ̀. Ẹ filẹ̀ fún bọ́bọ́ àfààní. How are you?
Baby, mo wà.
O ṣe o tẹ kọ́kọ́ láìkì.
Jẹ́.
Jẹ́.
Gbàyì.
Ojì ojì ojì.
Gbàyì ó gbàyì. Wọ́n ní wọ́n ní ẹ̀ náà.
Filẹ̀ filẹ̀.
Wọ́n ní.
Àmọ́ àwọn èèyàn lẹ ti kó kúrò Nàìjíríà. Mo ní rọ́ ni popsi ò lè fi mọ́ sílẹ̀ bó ní òkò lọ.
Kò possible, ìlú òyìnbó tiẹ̀ bá mi lára mu. Bí mo book one month, màá sá wálé in the next 2 weeks. Kò bá mi lára mu. Boring life kò pay mi. Èní ni ẹlẹ́ẹ̀kejì, mi kì í jókòó sí ojú kan, kò sínú system mi. So nígbà tí mi dẹ̀ bá rí bí rìn lọ nílùú òyìnbó, ẹjọ́ bá mi ṣe ní sáwálé, mi tún ní gbọ́ Agége, Oṣòdì, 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 kò pay mi, so màá sáwá.
Ẹ tún ní gbọ́ buy bread.
Oh, buy gala,
Gègé bread buy.
Gbà ẹ jẹ́.
Mo káàtì ẹ, ẹ bá mi kí àwọn olólùfẹ́ yín, wọ́n ti ń retí yín.
Sẹ́ríkì ọlọ́run pọ̀rọ̀ lèmi ń jẹ́ ẹkùn ọkọ mi dé òkàrí àbísí kan ìkànnì fújì ọyọ́ rẹ̀ o. Máa gún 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 dọ́jọ́ òkú mi ni ó bàrí bá somebody bòbò bàrí bá.
Somebody bòbò.
Yá, ẹ̀yin olólùfẹ́ Afeez Abiodun Seriki Ọlọ́pọlọ, mo kí gbogbo yín lọ́kùnrin Lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Abdulhafiz Ọwọ́lẹ́mi ń jẹ́ Sẹ́ríkì Ọlọ́pọlọ, ẹkùn ọkọ̀ àǹtìmídé aláyàmálálẹ̀ ọkọ̀ Àjọkẹ́.
Sẹ́ríkì Ọlọ́pọlọ, Àfíìsì Ọwọ́ Túndé.
Ẹ ti gbọ́ jingle gan-an, mo lẹ ti ṣèwé yín.
E don tey.
Mo lẹ ti ṣèwé.
It have teyed in this Lagos. Ọmọ Èkó lèmi, ìsàlẹ̀ Èkó Àgàràwú.
Ah, ọmọ ìlú kan náà ni wa.
Lọ́wọ́ làlátẹ̀ lọ́wọ́ ọ̀nù.
Kí n tí ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀, wọ́n gbé mi lọ sílé lọ kọlà fún mi ni.
Àti pé already. Ó dáa púpọ̀ náà, àwọn àkàntàjọmọ lẹ́yìn yín ta nífẹ̀ẹ́ sí iṣẹ́ yín ta máa ń wò ó. Ẹ ti ṣe àwọn interview, ìfọ̀rọ̀wérọ̀ báyìí, ẹ ti sọ bí tẹ́ ẹ ti béèrè, àmọ́ àwọn kan ṣẹ̀ tún ń lajú tá à ń pè ní Gen Z. Wọ́n kò máa wá rí pé ọkọ̀ popsi, ọkọ̀ mumsi Afeez, that guy is so funny, that man is so funny, he can play any character. Àmọ́ wọn ò mọ ibi tí ìfẹ́ iṣẹ́ yìí ti bẹ̀rẹ̀. Ṣe lè wà wá lọ sẹ́yìn díẹ̀?
Pé iṣẹ́ yìí ń wù mí, tí ó dẹ̀ wọ́n ẹlẹ́dàá mi, tí mo fi ń gba owó èékánná Gowon. Ẹ lọ rí èékánná Gowon, ẹ lọ gba kinní kan, kẹ́ ẹ lọ fi ra èékánná àṣà. That was 1983, 84, 83, 84, pé mo ti ń gba tọrọkọ́bọ̀ ńbẹ. Ẹ̀gbọ́n náà lọ látẹ̀yìn stage, kó yọjú sí stage ẹ̀ lọ́mọdé mi.
Àti ń sọ̀rọ̀ bí 40 ọdún bẹ́yẹn.
Ó ti lé, tẹ bá tún tún wò dáadáa.
Tàbá tún wò, ó ti lé bí ẹ̀rọ.
40 ọdún nínú tíátà kéré mi kó tún ti lé ẹjọ́ ẹ máa fojú àná omi mọ́.
Alábíà.
Máa fojú àná omi mọ́. So àtìgbà yẹn ni, but bá ṣe bẹ̀rẹ̀, ó ní ṣe pẹ̀lú àwọn tó wà níwájú wa. Ìgbà tí mò ń sọ yìí, èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi kan, Razak Ọláyíwọlá Òjòpá Gbogbo yà nísẹ̀yìn. Lẹ́yìn táwọn fi wálẹ̀ tán rìnrìn àjò wá síbàdàn, èmi náà wá dá ẹgbẹ́ lẹ̀, mo pè ní Kọ́kọ́rọ́ Ayé. Films, Kọ́kọ́rọ́ Ayé Films ni mo pè ń gbà yẹn.
Kọ́kọ́rọ́ Ayé.
Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, àwa náà wò pé òkè local àwa ní láti já síta. Adékòó, ìgbà tá a dẹ́kọ̀ọ́, a rí i pé ayé ẹ máa pọ̀fọ̀, ẹ máa bẹ́ kiri orí stage, ó ti ń lọ díẹ̀ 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 díẹ̀. So àwa náà ní láti wọ modern life yẹn. So mo join ẹgbẹ́ Yẹmi Ayébọ̀, Yẹmi My Lover, mo join wọn.
Mọ̀mọ́ lọ́lùfẹ́ wálé, mọ̀mọ́ lọ́lùfẹ́ mi bọ̀. Ìdè inú wọn dùn nítorí mi dèbí àwọn èmi kẹ̀.
Yeah, ẹ gúdù gan o.
Ó ṣe.
Ẹ máa rojọ́ gan bẹ́ẹ̀ ṣe wà yẹn, máa rí ẹ múra sí, ẹ tẹra mọ́. So from there, I wò pé ok, èèyàn máa ń nímọ̀ kúmọ̀ náà ni. So mo tap àwọn nǹkan kan lára Big Abbas náà. So mo sáà já mọ́ káàkiri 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 káàkiri, so títí títí tí Ọlọ́run fi ní pé kò dòdìdí mọ́ wa lọ́wọ́. But tá bá ní ká sọ bá a ṣe rìn gangan, ẹlòmíì ò ní padà wọlé sí segment yìí mọ́. Èmi nìkan la máa padà fi round up, adé máa lọ dé, adé sọ pé ire o, ẹ máa lọ.
Àwọn olólùfẹ́ yín náà ready, torí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ayélujára, lórí Instagram, kódà lórí YouTube.
Sọ́mọ̀ mi ni. Tọ́dà mọ̀.
Báwo lọ ṣe ná 1,000 tán mọ̀ yìí? Tí ó bá ń ṣe pé ọlọ́ ògùn rè, tí ó bá ṣe pé àwọn òkú lọ́ máa yà sínú owó wa, ah, bàbá tóbi tí ń gba 5,000.
Ọ, astagfirullah, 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 astagfirullah.
Ẹ má worry.
Ẹ ṣeun.
If not, ah, tán owó lọ́nà rẹ̀, àfíìsì ọwọ́ rẹ̀. Ẹgbọ́n tí mo kọ Sẹ́ríkì Ọlọ́pọlọ.
Àfíìsì ẹ̀jẹ̀ tútù lè
àfẹ́yẹ́ ni pé ìdán tè gidi gan. Nígbà tẹ́ ń pa tàbá sọ̀rọ̀ bí 41, 42, 43 years báyìí, àwọn ọmọ yẹn gbà tán bí gbà yẹn, wọ́n ṣe ń fi style ṣetán kínní.
Adúpẹ́.
Àmọ́ láti iye ọdún tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́, wo lẹ lè sọ wípé dí ọ̀la ẹ lè gbàgbé ṣá, tó tọ̀nà tó tàn tọ́lọ́run fi tàn ìmọ́lẹ̀ Sẹ́ríkì Ọlọ́pọlọ?
Ẹ mọ ohun tó fọ́ ni, èmi fúnra lára mi, mi ò lè sọ pé iṣẹ́ báyìí ni. Reason rẹ̀, mo jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé behind the scene ló wù mí jù. Nígbà tí mo padà get to know pé ah, iṣẹ́ yìí, nǹkan tí mo dẹ̀ like ni o, kò ń ṣe mi like kí n hàn lórí tẹlifíṣàn kan máa wá mi, káwọn èèyàn máa sọ pé òun ló ń lọ yìí. Ó kún nǹkan tí mo ṣe ń ṣe arúgbó o, tí mo fi kékeré ara bẹ̀rẹ̀ arúgbó o, màá sọ̀rọ̀ débẹ̀ o. Now mo wá wò pé ah, bí mo ṣe wà yìí, ẹ máa fún mi sí nǹkan, ẹ máa fún mi méjì, ẹ máa fún mi sí nǹkan, ẹ máa fún mi méjì. But fíìmù tí mo lè sọ pé àwọn èèyàn kọ́kọ́ dá mi mọ̀ lórí títì, fíìmù kan báyìí tí Sọlọ Mákindé, Kórédé Films ló ṣe lọ́dún náà lọ́hùn. So babaláwo ni káràkítà mi. So àwọn ìbejì wíwìnwín yẹn, so èmi lọ já ewé nugbó, mo fẹ́ fi fèsì wọn, so wọ́n wá ka mi mọ́bẹ̀. So wọ́n ṣe effect ọwọ́, ọwọ́ ń gbá ọwọ́ létí gbà Ọwọ́ ń gbá ọwọ́ létí gbà.
Ọwọ́ ń pàdé ọwọ́.
Ọwọ́ pàdé ọ̀ṣọ́. Ìyẹn ni mo rí táwọn èèyàn kọ́kọ́ fi ń pẹ́, "Ah, bọ̀dá tí ọwọ́ ń gba ọwọ́ létí wọn yẹn nìyẹn o." Ìyẹn ni. So mi ò kí ń ṣe kọjá three four scenes, three four scenes. Even tó bá jẹ́ story èmi alára tí n bá kọ́, kí n kọ́ 100 scene, tá a bá dé set, mo lè padà sọ di 30 scenes, torí máa ń get tired easily ní acting. Àgàgà ẹ lọ bọ́ṣọ, ẹ lọ wọṣọ, ẹ lọ bọ́ṣọ, ah, ìnira ni fún mi. But tó bá jẹ́ pé wọ́n pè mí níta as an actor, tó jẹ́ pé ẹyọ kan yẹn ni mo gbájúmọ́, ó máa ń rọ̀ mí lọ́rùn. Yeah, ó máa ń rọ̀ mí.
Torí ìyẹn ló fẹ́ mú ìbéèrè tí mo fẹ́ béèrè náà wá.
Ó máa ń rọ̀ mí lọ́rùn, ó máa ń rọ̀ mí lọ́rùn dáadáa dáadáa. Mo lè ṣe 100 scene. So tẹ bá fẹ́ bá mi ṣe dáadáa, ẹ kàn rán uniform, kẹ́ni uniform ẹyọ kan la máa fi parí 100 scene yẹn. Ó máa dùn mọ́ mi.
Ṣé torí ẹ̀ lẹ́yìn máa sábà lóye fún gate man?
Ẹ o, ẹ mo rán tọ̀dọ̀ mi, colour colour ni mo rán. Mo rán blue, mo rán white, mo rán yellow, mo rán black.
Tó bá ti
Bá ti wọ̀ kan, ẹ mọ́ gbé nso, ẹ mọ́ bá ń fà á.
Lóòótọ́ lóòótọ́, mo fẹ́ béèrè, a rí i pé ẹ̀yin nìkan kọ́, àwọn èèyàn kan náà jẹ́ actor, wọ́n jẹ́ producer, wọ́n tún jẹ́ director, wọ́n dẹ̀ máa ń ṣiṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta lórí iṣẹ́ kan.
Pọ̀.
Báwo ló ṣe máa ń rọrùn sí?
Ohun mo sọ fún yín lẹ́ẹ̀kan níbi ìbẹ̀rẹ̀ tèmi, mo tap lóríṣiríṣi lára àwọn aṣíwájú mi. Irú ohun tí mo gain lára Òjò Pagogo yàtọ̀ sí ohun tí mo gain lára Yẹmí My Lover. Ohun tí mo gain lára Yẹmí My Lover yàtọ̀ sí ohun tí mo gain lára Big Abbas. Gbà tọ́lọ́run tún wá ṣe link èmi àti olóògbé Yomi Ogunmọ́lá, tí mo gain ó tún yàtọ̀.
Yàtọ̀.
Ṣe ti understand? So gbogbo kinní yẹn, ó rọ̀ mí lọ́rùn débi wípé mo lè edit movie láyé analog fúnra mi, because nígbà tí mò ń ṣe production management, tí wọ́n bá manage film, tí film bá complete tán, producer, director yẹn ò kí ń ráyè lọ face studio. Èmi ní studio rat tájọ máa gé látàyè analog. So see you nìyẹn, master key ẹ kí ẹ. So mo lè ṣe. So ó jẹ́ kí òye directors oríṣiríṣi yé mi pé, ah, ẹni yìí dá ní technical aspect, ẹni yìí dá artistic aspect, ẹni yìí dá ní dialogue, ẹni yìí dá ní blockings.
Creative
So gbogbo àwọn tí mò ń lọ túnṣe wọn ṣe ní studio yẹn, mo ti ń tap, mo ti ń mú lára wọn pé ok, mo lè combine idea directors mẹ́rin papọ̀ kí mi máa lò ó. N tó sún mi di director ni.
Sẹ́ríkì ọlọ́pọlọ àfiyèsí ọwọ́ Túndé, ah ah, kí ló dé? Is brain Because kò dìgbà tó bá sọ fún àwọn èèyàn pé brain application nìkan tó máa ṣe bó ṣe ń lo Instagram, ẹ máa tiẹ̀ lo díẹ̀díẹ̀.
Àdúpẹ́. Àdúpẹ́.
Àmọ́ níbi tá a bá dé ìyá rí pé iṣẹ́ yìí ti yàtọ̀.
Gan.
Ẹ̀yin gan fi gan sí gan.
Gan.
Níbi iṣẹ́ tó ti yàtọ̀, kí làwọn nǹkan ìwúrí fún yín gẹ́gẹ́ bí ẹni tá a lè pè ní, a lè pè yín lára àwọn founding fathers wa? 40 to 45 years is no joke. Ẹ jẹ́ ká sọ profession tó bá ti lo 45 years, ah, Civil servant go lo 45 years lẹ́nu iṣẹ́.
Alhamdulillah. Alhamdulillahi.
Àti pé kí làwọn nǹkan tí ó wù yín àti tún rí tó máa jẹ́ bí nǹkan tó máa jẹ́ ká gbèrú sí ju bí ta tún wà yìí lọ?
Social media ti ń jíjà wa lọ́pọ̀lọpọ̀ ọ̀nà. Then technology náà improve sí day by day. Ẹ̀yin tí ẹ bá ti wá sùn, ẹ máa sùn, but ẹ bá ti sùn, ẹ ní sùn. So èmi ò sùn. So máa ń wà lórí phones 24/7, máa wò kí ló ń lọ. Ẹ worú àwọn AI effect tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹn sí, màá kàn wò ìmí àárí rẹ̀ ní mọ̀ pé AI ni. Ẹ lè mọ̀ òkè báwo la ṣe lè ṣe náà. Àwọn editors wa náà, wọ́n ti ń apply wisdom yẹn sìn láti máa lò. Ó dẹ̀ ti hàn lára àwọn films wa láwọn cinemas. Tẹ̀ bá wo, ẹ rí pé òkè effect tó ní kálukú ń ṣe, ó ti yàtọ̀ sí local one tá à ń ṣe tẹ́lẹ̀, even so called YouTube film tá à ń ṣe. So improvement ti wà. So tó bá tún sún lọ́la, tá a bá tún sí lórí YouTube mọ́, tí ẹ̀mí bá ṣì wà, a tún máa bá wọn sún lọ bí tẹ̀ bá ń sún lọ ni. Bẹ́ẹ̀.
Orí sunsun láàyè gbà ó.
Ibà tún sún sáàlà ayé.
Ṣe.
Jígẹ̀ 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 ẹ ya ẹ ẹ.
Sẹ́ríkì ọlọ́pọ̀lọ́ làgbà lálejò lẹ́ni ẹ̀ ọdún ni wọ́n need introduction púpọ̀. Ó dẹ̀ kẹ́ sọ pé ẹ̀ wá rice lọ́jà nígbà míì, ẹ̀ tiẹ̀ ní gàrí ò ní ìdìpolówó, torí bó bá ti bù sí omi, yóò bù fúnra rẹ̀ ni. Bọ́dà Afeez, ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí èèyàn kan tí ó jẹ́ director, producer, actor àti advent YouTube lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, ṣé ẹ feel pé YouTube need regulation? Nítorí tá a bá wo àwa tá wà níta, ó láwọn movies kan tá à ń rí táwa gan máa wò pé, but no now, ṣé torí pé ó ti di irúwọ́ ògiri wá, everybody gbéṣẹ́ ẹ̀ síbẹ̀ ló fi di báyìí?
Àbí kò tiẹ̀ sẹ́ni tó bìkítà, bó bá ṣe wù ẹ́ ni kò ṣe ṣe ra ẹ̀?
Mo máa ń láwọn àlá kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, but torí pé àlá mi ò tètè ń wá sí ìmúṣẹ ni ò ṣe jẹ́ kí n tí ṣiṣẹ́ lórí ẹ̀. One, YouTube need ká regulate àwọn nǹkan tá à ń jù sórí ẹ̀, ó ti pọ̀ jù. And at the same time, àwọn tó ń wò wá nílé tó jẹ́ àwọn fans wa, a gbọ́dọ̀ fi dá wọn lágara, wọ́n ní ìdẹ̀.
Ẹ jẹ́ wò.
But tí ẹ bá wo ọ̀nà méjèèjì, ẹ rí wípé lára regulations tá à ń sọ òun ni wípé kí fíìmù má pọ̀ jù. Tí fíìmù ò bá pọ̀ jù, tó bá ní meaning, àwọn tó ń wò wá nulẹ̀ wọ́n á lè tún wo àwọn content wa dáadáa repeatedly, wọ́n á wò. Yàtọ̀ sí ok, ìkan ní 200 views, ìkan ní 50K views, ṣé owó tó fi ya fíìmù yẹn ṣó cover ẹ̀? Kò cover ẹ̀ o.
Kò cover ẹ̀.
Níbo ló ti fẹ́ cover ẹ̀?
Láwọn 50K, 500K views tá à ń rí yẹn.
Níbo lẹ ti fẹ́ kọ? Kò kọ́ nǹkan kan. Ó dáa, ẹ jẹ́ ń bọ́ sí bọ́ọ̀bù yín, 2 million mi ò cover 2 million views. Bilahi làṣìláwà, mo fọlọ́run ṣẹ̀rí.
Ẹ ní panudé.
Wàláhì.
Àmọ́ ó máa jẹ́ kó dàbí pé tó bá ti wá mi, èmi mọ́ kọ́kọ́ ní 1 million views.
Because nǹkan tó ní kálukú ń lé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ṣẹ̀ máa rí tó máa ní, "Oh, congratulations, my film just clocked 200 million views." Dey play. Check your studio, sówó yẹn wọbẹ̀, sówó yẹn débẹ̀? Owó lè má sí nbẹ̀ kó ní views lásán, but ìwọ tó bá ń rí náà, tó bá ti fẹ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ wa ní yé fíìmù làgbàjá ti wọ 200 million views, àtẹ̀mí ìjọ onítọ̀dọ̀ mi máa wọ ọba yẹ yé mi o. So ò dẹ̀ mọ̀, so ò béèrè lọ́wọ́ orí ibi ọjà tí ń tà, ò mọ̀ bẹ̀. Then ṣe rí iṣẹ́ wa, problem ta ni ni pé avenue tó wọ iṣẹ́ wa ti pọ̀ jù, àti restrict àwọn èèyàn ó máa ń le. Wọ́n á rí nírì pé torí pé wọ́n ti wà òkè ló ṣe fẹ́ káwọn wà òkè. Èmi ò dẹ̀ wà òkè torí mi ì gbé UK, but wọ́n ń fojú ẹni tó wà òkè wò mí torí para UK ni mí.
Àkíkà.
Ṣe ti understand?
Ó yé mi.
But tó bá sọ fún wọn ní, "Ah, irọ́ o, ah, kìíní kan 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 ìyẹn lẹ́sẹ̀ máa rẹ́ lómi tí ò tí ì tó bó ṣe ń pe rẹ̀, á ní èmi náà ti ní YouTube o, so ẹ lọ gbogbo àwọn content mi lórí YouTube mi, ẹ filẹ̀ ẹjọ́ lọ́bẹ̀ ìdání pè rẹ̀ lẹ́rú wọn ní sọ fún tẹ́ máa fi di pé, "Ah, ẹ operate YouTube yìí mọ́ ni, ẹ wo YouTube yìí, ẹ kò yé ọmọ jẹrẹ, kò yé mọ́ toró ti jẹ gbèsè lórí ẹ̀, kò tó bó ṣe ń pe rẹ̀, kò dẹ̀ béèrè bọ́n ṣe ń rìn, bọ́n ṣe ń tọ̀ kó tó kọrùn sí torí ó gbọ́ pé yìí ní, èmi ní, àwọn ní, lòun náà ṣe fẹ́.
Ṣe ń tọ̀. Àwa kẹsẹ̀ bodò ọ̀ní ń fà á.
Kódà ọ̀ní máa ti gbé ẹsẹ̀ jẹ, kò dẹ̀ ní rí yọ.
Lẹ́sẹ̀ bá lọ.
Ọ̀nì tó sharp, wọn á lé akẹsẹ̀ kan bodò ọ̀nì ń fà, ọ̀nì onídìí àti fà, ọ̀nì máa gé jẹ́ tiẹ̀ straight ni ló máa lọ́n tiẹ̀. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Lára àlá tí mo sọ pé mò ń la ni mò ń wò pé, ok, is there any way ká lè fi control bí content wa ṣe ń jáde? Èmi ò dispute ká máa shoot film rẹpẹtẹ, ẹ jẹ́ ká shoot ẹ̀, ẹ jẹ́ ká shoot ẹ̀. Tá a bá shoot ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé quality nìkan tá à ń shoot, táwọn èèyàn dẹ̀ ń wò, story wise tó ń bá bẹ́ẹ̀, directing wise tó ń bá bẹ́ẹ̀, location wise tó ń bá bẹ́ẹ̀, technically tó ń bá bẹ́ẹ̀, wọn ò ní complain nínú comment wa láti máa rí pé gbogbo nǹkan tá à ń ṣe dà. But ẹ jẹ́ ká regulate pé ok, weekend from Thursday, Friday, Saturday, Sunday ní fíìmù wa fẹ́ máa jáde. Ok, tá a bá wálé lè àní wálé tó ń bọ̀, ó tún di ìgbà míì ká tún tó wá. So ó túmọ̀ sí wípé like four or five films ló fẹ́ jáde weekly. Wọ́n máa wo tó bá ti dá.
Àwọn èèyàn á lọ round díẹ̀.
Wọ́n lọ round ẹ̀ because ẹ máa sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀ ni ó máa lọ. So but ìgbà tí mi bá ti ń dé, eléyìí tẹ́ ń wò lọ́wọ́ ẹ̀ tí wò tán, wọ́n tún ti ń gbé tọ̀dọ̀ yín bọ̀, ẹ máa wò ó. Tí ṣàkọ́ náà ti ń bọ̀, wọ́n máa wò ó. Oyinmọmọ fíìmù náà tún ń bọ̀, wọ́n máa wò ó. Wọ́n sàtọ̀wò bàtẹ́ńtẹ́lẹ̀ Ọlọ́ládé bàtẹ́ńtẹ́lẹ̀ o, so wọ́n kàn máa bàtẹ́ńtẹ́lẹ̀.
Tí wọ́n á wo 10 minutes kan bí five minutes kan bẹ́ẹ̀ fifteen minutes.
ẹ wá ní kó báwo ló ṣe wá fẹ́ dowó? Ẹ̀yẹ kan sọ pé yìí máa dowó fún mi, ó lè dowó náà. Ó lè dowó.
Tó. Nínú industry náà, a rí i pé àbí a mọ̀ ìyẹn ò ṣe àti sọ pé popsi ọkọ mumsy, àṣà tó máa wá ń dá, ó dàbí pé kò apply sẹ́yìn. Àbó ní nǹkan míì tẹ̀ fi kún, ìyẹn ni pé marriage artist méjì ò last, èèyàn kan máa dọ̀dẹ̀ fẹ́yàn kan ní because kò lè dọ́gba. Ah, èèyàn kan máa dọ̀dẹ̀ fún èèyàn kan, kò síbi tí wọ́n ti fẹ́, kò sẹ́ni tó fẹ́ kán pè òun lọ́dẹ̀.
Ẹ̀jẹ̀ àsọbẹ̀, ṣé ó ní ingredients àbó ní nǹkan tẹ́yìn ń lò tẹ́yìn kan sí? Nítorí fine girl lẹ́fẹ̀ẹ́ gbogbo wa la mọ̀, industry wa yìí dẹ̀ industry ẹ̀yìn ìkòkò ajégunjẹran ni.
Bóyá torí pé mi ní shrine.
Ẹni shrine tẹ.
Ẹ mo ní shrine tí mo.
Báwo lẹ ṣe ń wọ̀kẹ́? Ṣé nǹkan tẹ́ ti pera yín jókòó ni pé sórí marriage yìí o, baby, nobody is going out, àbí kí lẹ? It's been long and it's still going.
Ṣé n fún yín ṣé n fún yín ní answer ṣókí tó dáhùn question yín?
Ẹ jọ.
Adùn ṣe bí n tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí eléyìí tọ́lọ́run ò lọ́wọ́ sí. Tí n bá sọ pé Mide ló perfect ló ń jẹ́ kó lọ, mo rí sọ àtọ́lọ́run. Tí n bá sọ pé mi ni mo jẹ́ kó perfect tó ń jẹ́ kó lọ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run náà ló ní gbogbo ẹ̀ lọ́wọ́. Ọlọ́run ló ṣokùnfà gbogbo ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè lẹ́ mọ́ plan láyé yìí as ọkọ àtìyàwó tó bá dojúrú, kò ń ṣe pé plan yìí fail. Ọlọ́run sọ pé ó máa dojúrú ni. Tí ò bá dojúrú, kò ń ṣe wípé plan yìí yẹn ló right. Ọlọ́run sọ pé ó máa right ni. Bí tí mo máa ń fi dáhùn yẹn kọ sí nìyẹn. Ọlọ́run nìkan ló ṣe o.
Èmi mọ̀ pé Ọlọ́run, àmọ́ máa ń láwọn factors kan táwọn èèyàn gbọ́dọ̀ gbé wò. Bí wọ́n ṣe máa ń sọ olóyìnbó á ní love is not enough, ìfẹ́ ò tó. Kí làwọn nǹkan míì tó gbárùkù tí téèyàn máa wò pé òkè?
Ohun tó gbárùkù tí jù ní understanding láàrin àwọn méjèèjì. And then tọ́lọ́run bá ti pe èèyàn ní ọ̀rẹ́ ara wọn, character èmi àti Mide nínú ilé máa ń dàbí alúwẹ̀ àti bàbá sùwé.
Lóòótọ́.
Nínú ilé bóyá máa ń rí nìyẹn. Even àwọn tó máa ń witness wa ní location mọ̀, wọ́n mọ̀ dáadáa dáadáa dáadáa. Mi fi gbà kan serious nínú ilé mi, òun náà dẹ̀ fi gbà kan serious pẹ̀lú mi. Níjọ́ tí n bá ti serious, mo ti broke, ó máa mọ̀ mo broke, kò sówó lọ́wọ́ mi nìyẹn. Tí n bá fi lè ká sórí chair yẹn báyìí, tí mo wà ń bẹ̀, tí mi dìde, tí mi bọ́ta, ẹ mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi ò ń jókòó nílé, mo ti broke.
Volume ti lò.
Iná ti ba bàbá.
So màmá bá wò pé àkíkà.
So seriousness yẹn ti máa pọ̀ jù fún un pé àbọ̀bọ̀ yìí máa ń flow jù báyìí lọ, máa bá mi, baby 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 baby, àwọn fa jábìtọ́, kí ló ń ṣe é? Màá ní ìyálé kúlẹ̀jà, ìyálé kúlẹ̀jà ni máa ń pè ní ẹ gbọ́, ẹ gbọ́ bóyá sand ìyálé kúlẹ̀jà á ní bàbá eléré. Ẹ gbọ́, ìyálé kúlẹ̀jà, bàbá eléré. Ẹ jọ, ṣé orúkọ tọkọ àti àwọn máa ń pera wọn nìyẹn? Oníṣe ọ̀ní díà, but ní à ń pè yẹn lórí set ní location.
Normal.
Ẹ ìyálé kúlẹ̀jà, lọ change jèrè. Bàbá àdínní, ẹ̀yin náà ẹ wọṣọ. That's just it. So torí pé àjọrè ara wa lọ́lọ́run tún fi ní pé kó work. Ààrí nírì pé òkè à marriage yẹn, ọkọ strict, ìyàwó gbúdọ̀ máa calm fún o. Ìyàwó ya wèrè gan, ọkọ láti dọ̀dẹ̀ no. Bá ṣe ṣe méjèèjì tọ́lọ́run dẹ̀ ń gbà fún wa nìyẹn. 22 years is not a joke.
22 years is not.
It's not a joke.
Ọmọ 22 ti ń bímọ.
Ah, ah.
Tí ó bá ti fẹ́ ṣe tán.
It's not a joke. Tó Àjọkẹ́, mo yẹn ó kú bó ṣe ń tolerate mi o, ó ṣe ọkọ mi.
Ẹ torí bẹ́ẹ̀ náà ṣe ń tolerate wọn làwọn náà ń tolerate yín. Torí àwọn èèyàn máa wò pé wọ́n burú.
Kùndùsì rẹ̀. Jẹ́ gbé fún Gbà.
Òṣùbà rere.
Máa jẹ́ Máa jẹ́ kùndùsì rẹ̀ rí.
Kùndùsì fún yín. Ẹgbà ẹgbà wọ́ọ̀dì wa mà.
Ẹgbà ẹgbà ọpẹ́ wa.
Ẹgbẹ́ wa.
Ẹgbà yìí wa, ẹgbà kùndùsì yìí o. God bless you.
Ó dà, gẹ́gẹ́ bí ìyàwó yín, gẹ́gẹ́ bí ìyàwó yín, ẹ má bò wọn o, ṣọ́ burú nínú ilé?
I love Alukuran mo fi kàábà búra, mo fọjọ́ tí ó pè mí àti ẹlẹ́dàá mi nìkan ní sáré búra. Mi dé ò burú rárá rárá, kò ẹ yọnú ilé kúrò, kò burú rárá. Ìdí tí mo máa ṣe sọ fún yín pé kò burú rè, kéèyàn kọ̀ọ̀kan jáde bóyá lára àwọn tẹ́ ẹ máa ń pè síbí báyìí pé ah, ó ti níjọ́ kan rí tó jẹ́ pé Mide ń jà, èmi mo wá fà, àbẹ́mi ni mo là á ní location. Instead, ó máa wọnú mọ́tò, ó lọ dá wà. Tó bá ti boil ẹ̀ tán fúnra lára ẹ̀, àbọ̀tà padà. Ṣe ti rí báyẹn? So bíburú inú ilé tí Mide burú ni sí àwọn mọ́tọ́lá, torí mi ti soft jù. So tá a bá wá ṣe bẹ́ẹ̀ pé òkè, torí pé Mide soft, ọkọ ẹ̀ náà soft, táwọn ọmọ yẹn bá rí lọ tọ́tọ́ lọ jẹrà ńkọ́? Bí burú yẹn nìyẹn. Sọ àwọn ọmọ tọ́lá ni, "Okay, I don't want this." Yìí wọn ò tó bẹ́ẹ̀, wọ́n máa sí tight.
Ṣé táwọn bá ti ṣe yìí, ẹ̀yin bá kọjú síbi kan fúnra yín?
Èmi tẹ́mi tó máa lọ pet wọn, èmi tó máa lọ pet ọmọ tẹ́yìn ṣe yìí fún yẹn dey play.
Ẹ àmọ́ wọ́n máa ní ó máa ń da kí bàbá àti ìyá panupọ̀ síbì kan.
Èmi ò lè panu wọn gbé. Ó dáa, mo ṣe kan rí tó funny tí second born mi sọ pé, "He used to say you are going to beat me. You used to say." Ó ní mi ìnà òun rí ló ń sọ. "I'll beat you."
Dey play. Ó kàn sọ fún mi, he used to beat me, but you Wàláì bí láì làásìlá, kò lù wọ́n rí, bọ́ ó ní ohun téèyàn fi ń ná èèyàn lọ́wọ́.
Àmọ́ lọ́dọ̀ mọ́mí wọn.
Bẹ́ẹ̀ ni, kò lù wọ́n rí. Mo tún fi Ọlọ́run mo fi búra, mi dé ò lù wọ́n rí, bọ̀ àwọn ọmọ mi, ọmọ ojú ni wọ́n, ọmọ ojú ni mo bí. Ah, no, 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 no. Ẹ gboríkì ilé wa ni ìlú ẹ̀yẹ, kìkì ọ̀pọ̀ èèyàn, ibi ojú bú ni tó jẹnu lọ. Tí máa fún Mọ́tọ́lá ní sáì, ó mọ̀, ó ti yé, ó ti yé, kò tó bẹ́ẹ̀. Máa fàánú gbẹ̀s, ó ti yé ìyẹn kẹ̀, kò lè dúró ìṣẹ́jú kan. So Ọlọ́run tún wá ṣe ẹ̀gbọ́n wá easily láti control àbúrò ẹ̀. So Ọlọ́run kàn fi gbogbo ẹ̀rọ mi lọ́rùn.
Rírọ̀ yín lọ́rùn yẹn, ipa wo lẹ̀yin kó gẹ́gẹ́ bí bàbá, balancing work and fatherhood?
Torí pé ibi tí mo ti rí pako ni pé mo ní time fún àwọn ọmọ mi. Yà, mo ní time gan mà. Mo ní time débi wípé tí àwọn ò bá sílé, I will call them in order, come. Okay, kí ni nǹkan tó believe pé ó máa jẹ́ difficulties fún ẹ ní school? Àwọn ọ̀rẹ́ wo ló ní? Kí ni táwọn ọ̀rẹ́ yẹn máa ń bá ẹ sọ? Confide in me. Ọkùnrin lè mi, ọkùnrin já mi tán, ó ti yẹ ń sìn. Èmi ni màá sọ fún mi, ìdí tó ń sọ yẹn ń tàn ẹ́ ni o, ilé ìtẹ́lẹ̀ ń sọ ó ráìtó. So tọmọ mi kan tó bá máa kọ́kọ́ mọ́kọ wálé láàrin mi àti èmi ló máa kọ́kọ́ wá sọ fún, kò ní sọ fún mi dé.
Lóòótọ́.
Ọ ṣe ti rí pé yàtọ̀ ọ̀tún nìyẹn? Ẹ ti rí pé ìyá tèmi kọ́ yàtọ̀ sí tiẹ̀.
Sí ìyá tí wọ́n àwọn kọ, torí àwọn ìyá ló máa ń sọ pé àdìkan tọ́mọ bá máa ṣe.
Èmi ló máa kọ́kọ́ sọ fún. In fact, níjọ́ tí mi dé bá ráyè láti ṣe interview, because kò kí ń ṣe interview, ó máa sọ fún yín pé èmi ti máa ń jowú daddy wa àti àwọn ọmọ ẹ̀. A ní èmi àmọ́ máa pè yín, máa pè yín, "How are you? How are you doing? How is studies? Hope everything is going fine. Mom, wait, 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 where is my dad? Ah, are you okay? Bàbá ẹ̀ tó pè ẹ́ ní ebí mi mò ń pè ẹ́, mò ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́. Please let me talk to that jèrè." So èmi lè pè twice in a week, kóun máa pè day by day, èmi náà máa wá. Ẹ tún ti rí.
Torí ẹ fún wọn ní enabling environment láti jẹ́wọ́, láti sọ̀rọ̀.
Wọ́n free pẹ̀lú mi.
Free pẹ̀lú.
Ẹ ti get. Wọ́n free, wọ́n fẹ́ sọ gbogbo ohun tó bá ń jẹ́ issue àbí nǹkan tó ń encounter gbàgbàgbà. Mo ti rí bàbá yìí, ọlọ́rọ̀ mi rè tó máa ń gbọ́ tí n bá rọ́ lọ́rọ̀ mi, mo lè má sọ̀rọ̀ lọ lójú ọlọ́rọ̀ mi, mi ò lè sọ̀rọ̀ sọ.
Àmọ́ ní àárín àwọn méjèèjì, èwo nínú wọn ló ti ń gbègbèsè àti join acting? Ṣe máa gbà? Ṣé nǹkan tó máa dùn mọ́ yín nínú ni?
Láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, mo èmi àti ìyá wọn ní decision kan. Ìyẹn lẹ ṣe máa rí pé ẹ lè rọ́mọ mi kankan lórí social media. Ẹ rí, even till today, tí n bá fẹ́ wish wọn happy birthday, fọ́tò wọn yìí ẹ̀ ni mo ń lò.
Fọ́tò gbàtàn pọ́dún kan.
Ọ̀pọ̀ ọdún kan ni mò ń lò. So àwọn actors tí máa ń kó wálé láti wá film, torí ibi tí mi dé tolerate mi dé, mo lè pè, "Hello, à ń bọ̀ nílé lọ́la, a fẹ́ wá shoot." Àwọn yẹn tó bá jàjà come across àwọn ọmọ mi ní ẹ́ Mọ́tọ́lárì ayé mi ò àánú rẹ̀, so wọn rí. So nínú ẹ̀ ni mo ti observe pé second born mi like film. Ó like film. Tẹ bá ń shoot nínú ilé, so ó máa lọ gọ àgọ́ àgọ́, á máa wò yín, á máa wò yín, á máa wò yín, á máa wò yín. So tẹ bá ti wá lọ tán, bóyá 3 days after, á kàn mú fóònù ní gbogbo nǹkan tẹ yà yín pátápátá, ó ní ó máa fi hàn yín, ó máa fi hàn yín. Àgbà, "How did you get this?" "No, I love to create my own shot from this angle." Okay, she want to be a technical person.
Tẹ̀tí ń rí báyìí.
Mo ti rí, she want to be, ìgbà tó pé university náà wà, she want to be a technical person. So mo dára pé okay, kò sí wàhálà, no problem. Ó yá, tó bá ti parí ìwé ẹ̀, ìwọ ló ní fíìmù, fíìmù ò lọ ibì kankan. Ẹ̀jẹ̀ àtomi ara ìyá àti bàbá ẹ̀ ní fíìmù, máa bọ̀, I embrace ẹ̀. Yeah.
Tọ́, tí bá ní kí n bi yín, onímọ̀ nìyí, ẹ ti kọ fíìmù oríṣiríṣi, ẹ ti kọ sítórì lọ́balọ́ba oríṣiríṣi, ẹ dárúkọ ọba 10 fún wa, àkọlé adé wọn.
Ah, Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́ ṣe ní. Mo mọ̀ pé question yẹn ti simple jù, mo kàn mi fẹ́ stress wọn.
Lọ́dọ̀ mi, Asẹ́yìn tilẹ̀ Sẹ́yìn.
Àsẹ́yìn tilẹ̀ Sẹ́yìn, ó ṣe méjì.
Ọ̀kẹ́rẹ́ ti Ṣakí.
Ó ṣe mẹ́ta.
Olúbàdàn tìlú Ìbàdàn.
Ó di mẹ́rin.
Oníkìrun ti Kìrun land.
Ó di karùn-ún.
Ọ̀kẹ́rẹ́, mo ti dárúkọ. Ọ̀kẹ́rẹ́ Ṣakí.
Ẹ ti dárúkọ.
Aládó of Adó Àwáyé land.
Ó di mẹ́fà.
Mo ń bọ̀, ẹ má rush mi, mo fẹ́ gba mẹ́wẹ̀ẹ̀wá ni o, kẹ́ má.
Lórí exam time tó ń tick.
Ẹ̀yin sọ fún mi pé máa tick ni.
Clock in tick is ticking.
Sọ fún mi pé máa tick.
Oh, okay.
Ọba ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Ẹ̀ ń bọ̀, ká dúró dè yín nìyẹn.
Ẹ máa dúró.
Ẹ fi style dáṣà nìyẹn.
Ẹ máa dúró, ẹ máa dúró.
Ẹ jẹ́ help Ìjẹ̀bú.
Olówù tí Òwu.
Olówù tí Òwú ṣe méje. Òwú lẹ lọ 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 látẹ̀kan yẹn.
Kí n tí yín ìdè méjì okùn mẹ́ta.
Ẹ drive káàkiri.
Báwo lẹ ṣe mọ mọ́tò mi?
Ẹ wà mọ́tò káàkiri ààfin.
Aláké ti Ẹ̀gbá land gangan.
Aláké ti ìlú Ẹ̀gbá, ó di mẹ́jọ.
Ah, okùn méjì bí ọdún.
Mo fún yín lákùrẹ́, mo fún yín lóṣogbo, mo fún yín ní Rẹ́mọ.
Ó ti pé.
Ó ń dà.
Bóun lẹ ti sọ yìí.
Bó ló pé sí?
Àtáọ̀jà tìlú Òṣogbo.
Ẹ̀hẹ́n, ó di mẹ́sàn-án.
Kí ni tàkúrẹ́ yé? Ṣé ó yẹ kí n má gba tàkúrẹ́ sá? Tàkúrẹ́.
Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú orúkọ ẹ̀yin ọkùnrin o.
Tàkúrẹ́.
Ó dẹ̀ ní í ṣe o.
Èjì. Èjì.
Alphabet kan wà wájú ẹ̀.
Adé.
Adé.
Adédèjì.
Ẹ wá yọ adé yẹn kúrò ńbẹ̀.
Dèjì.
Déjì ti ìlú Àkúrẹ́. Ẹ gbọ́, mo try fún yín.
Ẹ dúró àbọ̀ bíntín.
Èmi ni mo try àbọ̀ bíntín.
Ẹ̀yin kọ́ lẹ fún mi gan. Mo gbọ́ tó yẹn láti ibì kan ní.
Mo gbọ́ ìpè Ọlọ́run ni, mo gbọ́ ìpè. Àwa àwọn nàgọ́nà gọ́nà, ìwọ ọmọ Yorùbá ló ń ṣe àwọn nàgọ́nà, my dear. Tó bá ń gbọ́ ẹ wá káàbọ̀, àwa la ní. Yorùbá ló láṣà, wa la lè dè, àwa la ẹ filẹ̀ ẹ and so every time. Ọlọ́run á jẹ́ kó yé yín. Afeez Ọwọ́ làgbà lálejò lẹ́ni, a sì ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa iṣẹ́ ilé. Kò ní da kéèyàn dánú ilé ká tún má rí pa ẹ̀ níta.
Dáńtà,
Kò dẹ̀ ní da kéèyàn dáńtà kí wọ́n máa fi kùmọ̀ lé kiri nulẹ̀, àmọ́ wọ́n balance ẹ̀, Ọlọ́run ò jẹ́. Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín lẹ́nu iṣẹ́ yìí, kí ni nǹkan tí ẹ̀ ń lérò moving forward? Ṣé ẹ sì máa yà sí àwọn ẹ̀ka míì nínú entertainment, or ẹ sì máa ní full movie academy school? Kí làwọn prospects? Kí lẹ̀ ń rò? Kí lẹ fẹ́ ṣe?
Èmi è plan, Ọlọ́run ní plan fẹ́mi.
Ẹ kì í plan.
Òdodo ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yẹn. Mi ń plan, Ọlọ́run ní plan fún mi. Ó máa ń dàbí ọ̀rọ̀ story mi tí n bá fẹ́ ṣe fíìmù náà ni. Nǹkan ẹyọ kan ló kàn máa ń trigger story mi, nǹkan ẹyọ kan dẹ̀ ló máa ń trigger bí mo ṣe máa ń plan production. Mo lè jí kí n kàn rá idea kan, bá ti rá idea yẹn láti Àjọkẹ́ ẹ wá, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí. So tèmi nìyẹn. So Ọlọ́run tún wá ṣe wá lọ́tọ̀ọ̀tọ̀. Mídé máa ń build the story gradually ni, gbẹ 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 gbẹ. Ó lè wà lẹ́nu ẹ̀ lẹ́àrin oṣù 5. Lẹ́yìn oṣù 5 yẹn ló ṣẹ̀ máa sọ fún yín. Tẹ́ bá ní kó narrate ẹ̀, ó máa ti ṣe from 1 to 70%. Wàláì. But èmi, wọ́n bá ti gún mi lábẹ́rẹ́ nsìn, yá wá wá wá, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí, ọ̀dọ̀ mi nìyẹn. So yẹn lẹ ṣe máa mọ̀ pé mi ò kí n plan, Ọlọ́run ló máa ń plan fún mi. So Ọlọ́run dìídì fi arábìnrin yẹn jẹ́ igi lẹ́yìn ọgbà mi ni. So láti máa guide mi, torí tá a bá fi dá mi, àwọn kankan wà tó jẹ́ pé nonchalant ni mi ràn yín, máa ṣayé ẹ̀ lọ, máa àmọ́jọ́ tá a máa kú náà, máa ṣe láìfẹ́ bí mi ṣe rí nìyẹn. Ní tó bá ń dé lọ́la, ó káàbọ̀, àtúnjọ máa dé sí náà ni.
Tó Afeez Ọwọ́, actor, husband, father, public figure, báwo lẹ ṣe lè júwe ara yín pé ta ni Afeez Ọwọ́ tó bá bí yín?
Nọ́ọ̀mù. Mi ì mọ́ra mi.
Kí ló dé?
Nígbà tí ìgbà mo ṣe fẹ́ múra mi, ṣé mo rí inú ara mi?
Irú ìwà wo lẹ ní? Ṣé ìwà yín dà?
Ìwà mi ò dá.
Ìwà yín ò dà. Èmi náà sọ náà.
Ẹ nà.
Ìwà yín ò lè dà.
Ìwà mi ò Ìyá ẹ̀yọ̀ kan tí mo mọ̀ nínú ara mi náà ni ìwà mi ò dá.
Báwo ni ìwà yín ṣe máa dà?
Wọ́n kàn ń tolerate mi náà ni.
Wọ́n kàn manage yín.
Àwọn èèyàn kàn manage mi náà ni.
Popsi, popsi, popsi management.
Management ni o.
Ìwà yín ò dà. Báwo ni èèyàn ṣe máa wà tí ìwà ẹ̀ máa dà? Ìwà yín ò gbọ́dọ̀ dà.
Management ni. So a jẹ́ pé àwọn tí wà mi ò dá sí yẹn náà, bí nǹkan kan náà lájọ jẹ́. Wọ́n ṣe ń pop sí mi, pop sí mi yẹn náà, àjọ jẹ́ bákan.
Ìwà yín ò jọ da gbogbo yín pátápátá.
Ẹ ti get ẹ.
Àmọ́ àwọn olólùfẹ́ yín ní ká béèrè lọ́wọ́ yín pé pàtó irú ọṣẹ wo lẹ̀ ń lò tẹ́ fi ń ṣe àjídèwé?
Ọṣẹ stress ni, ọṣẹ stress ni, because tí n bá ń wo mirror nsìn, ẹ̀rù máa ń bà mí.
Kí ló dé?
Tí mo fi wọ 2024 December 12 precisely, mo rántí mò ń ya movie kan lọ́wọ́, èmi àtọdún ní àà, kí ló ṣẹlẹ̀, ṣe máa ń dá ẹ̀? Mo ní dá ẹ̀ báyìí, ẹ̀ ní irun funfun, ẹ̀ ní èmi yẹn ní 12 December 2024 ni mo ti wá dẹni tó nírun funfun díẹ̀ díẹ̀ ní 2025. Ẹ ti rí pé ronú mi ti wá deep, ó ti deep yẹn wá bínú jáde tí ó yẹ kí n tí ì ní ní 2025 tí mo lè sọ fún yín ni tí ó yẹ kí n ní ṣé ti get it? Yes.
Torí àwọn èèyàn wò pé, ah, ọjọ́ ti lọ lórí bí aago níwọ̀nba díẹ̀.
Mi dẹ̀ mi dẹ̀ dáìrì yẹn àló ń dùn mí 2025 yìí sẹ́.
Máa yí dẹ́ young sí.
Mo gbé àwọn máa bá wọn bóyá bíi 2070 kínní kan, ọrùn mi sì máa dúdú.
Ẹ sì máa ọmọ sì máa mú yín lọ.
Ẹ ti get
Torí bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ̀ lè pọ́ ọmọ ọmọ ló mú yín.
Sorry, ń gbọ́ yín.
Ṣé àwọn obìnrin ò kí ń toast?
Ṣé níta bínú ilé?
Ẹ tinúlé ti wà ń bẹ̀, níta.
Níta ṣé tó ń fẹ́ fún mi lówó pé à ẹ fẹ́ bá a ṣe fíìmù, ẹ mọ̀ pé toast náà nìyẹn náà, á toast mi, ẹ bá
No, pé wọ́n toast ń pọ̀, like you're a young man, you're a fine man, ẹ dẹ̀ tún lówó dání, you're doing well.
Ah, n mọ̀ pé yẹn ni ìyá Mọ́tọ́lá náà máa ń sọ ní gbogbo àwọn tó ń ràn mí lẹ́rù ń ta yẹn tọ̀, Ọlọ́run á bá mi mú wọn. Ah, ń dà ní mi mọ̀ tẹ́ sọ.
Ẹ mọ̀ pa.
Mi mọ̀ ń pa ẹ̀.
Ẹ mọ̀ pa.
Ọwọ́ mi máa rí brown ẹni funfun kọ́, bá ti sọ funfun mo ti
Tẹ bá sọ pé funfun gan ajẹ́pẹ̀ ti lóyún.
Ẹ pé mo ti purọ́, mo ti purọ́ ni.
Ó dẹ, ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ yín, kí làwọn nǹkan tí iṣẹ́ yìí gbà lọ́wọ́ yín tí ó wù yín àmọ́ tẹ ní láti fílẹ̀ torí iṣẹ́ yìí?
Ṣé iṣẹ́ tíátà gba nǹkan kan lọ́wọ́ mi? Kò gba nǹkan kan o, wàláì kò gba nǹkan kan lọ́wọ́ mi, torí wípé time tí mo fi bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn, kò sí ohun tí mo lè máa rò láwọn time yẹn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn tí màá sọ pé kí nǹkan tí ó gbà lọ́wọ́ mi. N tó gbà lọ́wọ́ mi ni decision mi níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ohun tí mo fẹ́ dà kọ́ ni mo dà. Ó tán.
Kí ni tẹ fẹ́ dà yẹn?
Mo fẹ́ di doctor, mo fẹ́ di lawyer, mo fẹ́ di judge. N tí mo fẹ́ dà nìyẹn.
Nǹkan mẹ́ta.
N tí mo fẹ́ dà nìyẹn.
Ẹ̀yin nìkan.
Èmi nìkan sọ pé màá sáà choose kan bẹ́ẹ̀ or lecturer. So but thank God, thank God, nígbà téèyàn kan fún mi ní analysis yẹn, ó ní gbogbo ohun tí mo ní mo fẹ́ dà yẹn náà mo padà dà. But ohun tó fi dùn mí ni wípé education yẹn lò kálẹ̀, education yẹn wà ń bẹ̀, maybe bóyá mi bá do more better than this.
So you think you cannot go back to school?
Ní yẹ ọ̀sẹ̀ mi àtàwọn ọmọ tálájọ máa wà nù kíláàsì ni.
Ẹ bọ̀tà àwọn èèyàn àgbàlagbà ẹ̀yẹ ìjìwò ni bàbá Ọbásanjọ́ fi gba.
Ọpọlọ tèmi ò lè gbéwèé, kò lè gbéwèé mọ́.
Ṣé Sẹ́ríkì ọlọ́pọlọ ọpọlọ tá a jọ ń wò yìí?
Ah, ó dàbí pé mọ bùkátà tó wà lórí mi. Ah, bùkátà ń bẹ lọ́rùn mi
mi, abúrò yapa lẹ́yìn.
So ó dáa, màá wà ní lecture room. Hello sir, sir, ẹ jọ owó tí bí ìwé adé dàrú mi dẹ̀ ní mọ̀ kankan mọ́.
Gbogbo ẹ̀ á dẹ̀ ṣú wá.
Ẹ wọ́n kéré ẹ bọ́ bò mí.
Káwọn ọmọ kà á. Yé.
Wọ́n ti bá mi kà. Thank God I lè communicate pẹ̀lú little dání náà.
Jésù Olúwa wa.
Oṣù Ọlọ́run dáre la fẹ́ dà àti ń dànù tíátà. So mo ti ṣe dókítà nu fíìmù, àwọn dókítà ti rẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan lára mi rí. Mo ti ṣe lọ́ọ̀yà nu fíìmù, lọ́ọ̀yà tí mo gbé òkè nǹkan tí mo sọ yìí confam ni. So wọ́n ti rí pé okay, this is a lecturer. So I'm a lecturer as well. So ó yá, kí ló wá kó
Ẹ tẹ láwọn students náà ní film school yín tẹ̀ ń kọ́.
tí mo ń kọ́ tí mo ní film school. Ó yá, kí ni ṣé mi ti wà lecture báyìí? Ṣé mi ti lecture?
Ẹ ti lẹ̀. Ẹ ti lẹ̀.
Mo ti lecture. So mo ti kọ́ àìmọye home lóríṣiríṣi tí wọn ò ní gbàgbé. Yá, mo ti kọ́ yẹn.
That one. Lákòótán, torí mo ti fẹ́ yọ̀ǹda yín kẹ́ máa lọ, torí mo mọ̀ pé wọ́n ti ń wá yín lé.
Àwọn àmì ìyá Mọ́tọ́lá ń wá mi o.
Perception Perception, ojú táwọn èèyàn fi ń wo Nollywood, àwọn tí wọn kú ojú òṣùwọ̀n tán wà lẹ́nu iṣẹ́, àtẹ̀yìn tẹ́ kú ojú òṣùwọ̀n tẹ́ ń ṣiṣẹ́ yìí, lúrú ti dàpọ̀ mọ́ ṣàpà. Báwo ni kí ni kí àwa audience tá a bá fẹ́ wo movie, báwo la ṣe lè spot good movie? Ṣé nípa orúkọ, àbí nípa ẹ̀rọ tán fi yà á, àbí nípa story? Which one is supposed to come to play first?
Ọ̀rọ̀ fíìmù, tí n bá sọ pé nǹkan báyìí lẹ lè fi dá ohun tí ó dáa àti ohun tí ò dáa mọ̀, irọ́ ni mo fẹ́ pa fún yín, because tí n bá sọ pé okay, from the first trailer tí movie bá drop, ẹ lè má get the fact yẹn nínú trailer tí movie bá drop. Wọ́n lè pò ó kó fine, kí èèyàn dénú fíìmù kó má bàa bẹ́ẹ̀. Wọ́n lè pò míì kó má fine, kí fíìmù yẹn dẹ̀ dùn ju ń ta wò nínú trailer lọ. Ṣé ẹ understand? So tá a bá ní pé orúkọ náà La fẹ́ máa wò, orúkọ wà ń bẹ̀. In as much as tó lórúkọ tó ń produce film yìí ò bá tí disappoint wa in any way, but èèyàn ò kí ń mọ̀ rìn kórí ó máa mì. Bẹ́ẹ̀ni, olórúkọ tẹ́ ń sọ yìí náà, ó lè ṣe nǹkan mi gbà mí kẹ́ sọ pé, "Ah, rubbish lélẹ̀." Then ọ̀rọ̀ fíìmù dàbí ẹni tó kọjú sẹ́nìkan, akẹ́yìn sẹ́lómi, akẹ́yìn sẹ́lómi. Ẹ lọ wo àwọn comment lára movie mi tó máa sọ pé, "This is rubbish, wasting of data, wasting of this, wasting of that." Ẹlòmíà dẹ̀ máa sọ fún yín pé, "I love this." Ẹ jọ, ṣé wọn wàá mọ tán ṣe ni ẹ? But tẹ bá padà wo dáadáa, tẹ máa fi mọ̀ pé eléyìí dá ni pé majority carry the vote.
Majority carries the vote.
Ìyá nígbà tẹ bá rí i pé ok, 90% èèyàn sọ pé kinní yẹn dá, so tí 10 sọ pé kò dá, so ẹ wo dáadáa pé 10 yẹn wà bias ni. Tó ti yẹn sìn, so 90 yẹn get it right. But tó yẹ pé 60 sọ pé kò dá, 40 sọ pé ó dá, obviously 60 tó sọ pé kò dá yẹn mọ nǹkan tó ń ṣe náà. Yeah. Téèyàn bá dẹ̀ ń kọrin tí ò bá dùn, nítorí náà ń fi ti ara ẹ̀ gbọ́.
Níyàn bá tiẹ̀ sọ̀rọ̀ náà tí ò bá ṣe kó dà sọ́wọ́, kó gbóòórùn ẹ̀.
Ó tiẹ̀ lè márùn tó bá jẹ́ tó ń fọyín dáadáa, tó ń brush daily, kò lè rùn, kò lè rùn.
Say cheese.
Cheese.
Ẹ ti gẹ̀ ẹ̀ tiẹ̀. Láti ọ̀dọ̀ aláṣẹ àtolúdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní ẹrù yìí ó kéré púpọ̀ fún yín, àmọ́ ìfẹ́ tí a fi pè yín tẹ́ fi dá wa lóhùn, ìfẹ́ yẹn náà ni kí ẹ fi bá wa gbà á o.
Ẹ ṣé o, iléeṣẹ́ Oyinmọmọ Culture Entertainment Lifestyle. Ah, mo máa ń ríran from afar, so máa wélé etí. So ẹ ṣé, adúpẹ́ o. Iléeṣẹ́ yẹn á máa lọ sókè o, iná ò ní tán wọ yín o, ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìsọ o. Ọ̀rọ̀ tá a bá sọ tí ò dáa, ẹ ní gbé sórí afẹ́fẹ́ o. Ilé tá a bá sọ tó dáa lè máa gbé síbẹ̀ o. Ẹ máa rántí edit dáadáa o. Ẹ ṣé.
Kó tó di pé Jésù Olúwa wa, ẹ wá jẹ́ kí n gbà ó ní album mi máa jáde, torí mo rí i pé kò sí ni ẹ nífẹ̀ẹ́ orin.
Orin gùn mí gan.
Orin àti orin gbẹ́lu yín.
Ah, ya, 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 ya.
Ìgbà album mi máa jáde, àbí ṣe single, EP, album listening party jọ́ ní ká máa retí?
Album mi tó máa jáde ní project mi Lájélájé tí mo fẹ́ ṣe premiere, ìyẹn ló ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Ṣe YouTube ní, Netflix, cinema?
Tí Ọlọ́run bá ti pè é, èmi ṣáà yá ara bí tí mo sọ fún yín pé mo yàtọ̀ láwọn kankan nìyẹn. Mo yà, mo dẹ̀ mọ̀ pé mo yà standard movie, standard movie. But tó bá dọ̀la, tó bá jẹ́ pé orí Ògìdán YouTube ló kẹ́yìn sí bá ṣe kọ́ ni, èmi ò lè fúnra mi BP kankan. Èmi ò ní BP. Mi ṣe rí pé mo sọ fún yín pé mi ò kí ń ronú. Ìgbà tí mo ti ń shoot movie làwọn èèyàn ti sọ pé, "Ah, this is cinema standard." This is" Mi tún wá ní padà tí n bá tún lọ cinema bí tó bá wù mí mo lè lọ, kò káyé.
Torí ẹ̀yin lẹ níra yín.
Mo ní life mi.
Ṣé wọn ló ní life mi?
Wọn kọ́ ló bá mi ní life mi.
Exactly.
Thank you.
Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín, ó ti ṣe díẹ̀ tá ti ń fà yín, tá ti ń lé yín, tá ti mú yín níbí, á ti tó 4 billion times. Bá ṣe mú yín lẹ́ máa tún bọ̀.
Ayọ̀
Ẹ ní báyìí la ṣe gba yín mú fa Ọlọ́run ló mú yín lé wa lọ́wọ́.
Alhamdulilayi, àjọ wà fúnra wa náà ni, àjọ wà fúnra wa.
Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ náà, àjọ ń gbádùn ara wa ni, kò gbà kó lè kan gègé. Ẹ bá ti fẹ́ wọ studio, ẹ pè mí.
Ẹ ṣe backup.
Èmi lẹ́bùn backup, mo lè má lẹ́bùn main, but mo lẹ́bùn backup.
Ọ̀fẹ́.
Ah, èèyàn gan rojọ́ lọ́fẹ̀ẹ́.
Ẹ̀yin lẹ èrò lọ́fẹ̀ẹ́, ìbọn lèmi rò lọ́fẹ̀ẹ́ dálẹ̀.
Ah, ah, ṣẹ́yìn rò lọ́fẹ̀ẹ́ ni? Àwọn olólùfẹ́ yín tó ti ń pè yín nǹkan ṣé mo ìgbà tó ti fi ń wá yín?
Ọ̀gẹ̀ ibi tẹ́ fẹ́ gbà mí mú sí nìyẹn.
Ah, ah, tó dẹ̀ pé tẹ bá ṣe tán náà, àwọn náà ló ń padà wá bá yín wo movie.
Ó kù yín, ó kọ lọ́hùn.
Ah, ẹ̀yin nu Ọlọ́run.
Ẹ̀yin nu Ọlọ́run.
Ẹ bá wa kí àǹtí Mídé lẹ́ẹ̀kan sí.
Yá, ẹ̀yin olólùfẹ́ mi.
Olólùfẹ́ yín kọ́, àǹtí Mídé mo ní kẹ́kí.
Ok, ẹ má bínú, mistake ni. Àjọkẹ́ aya Afeez Abiodun ẹlẹ́pọ̀psí, ìyá Mọ́tọ́lá, ìyá Anúolúwapọ̀ Kabirat, ó ṣé o, ó kú àdúró tì mí, ó kú gbogbo ìgbà mi, torí tí ò bá sígi lẹ́yìn ọgbà, wíwó ló ń wó. Tí ò bá sí àgbàdo, kò sí ní tá a máa pè lẹ́kọ̀ọ́ yangan. Ọlọ́run ò ní pa ẹ́ fún mi báyìí, kò ní pè mí náà fún ẹ báyìí. I love you any day, anytime.
I love you lẹ́sọ̀, ẹ sọ pé I love you.
I love you. I'm blushing.
22 years is not a joke. Ẹ wá lọ lẹ́jàre, kò easy. Ẹ pàdé àfihàn wọn lórí àwọn social media handles wọn, wọ́n lè fún yín ní ingredients tí wọ́n fi ń sè tó fi 22 years solid and going strong. Eyín fi máa tọ́nu ṣọ́ọ̀bù ni.
Ọlọ́run ni.
Ẹ má worry, tẹ bá fẹ́ ṣe tún mi gbé, ẹ pè mí náà.
Ọlọ́run.
By 25 years, ẹ yẹ ká ṣe tún mi gbé, torí àwa kan witness first wedding, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ rice.
Ah, ẹ má worry, ẹ má fọ yà.
Mo fún yín láì dí abẹ́yẹn ó lọ nìyẹn.
ẹ má
Ẹ̀yin wa lórí ètò Oyinmomo, níbi tí a máa dá dúró sí òun náà ládé yìí. Ẹ̀ kì í dùn kó pọ̀, ẹ̀yin àgbàlagbà ní ṣókí báyìí lọ́bẹ̀ ògè. Mo lérò wípé èyí tá a gbé wá fún yín lénìí, ẹ̀ ó dùn mọ́ yín nínú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti ń béèrè àfíìsì ọwọ́, àfíìsì ọwọ́. Ẹ̀ orúkọ tẹ́ ti fún wa gùn gan o, àmọ́ mo fẹ́ fi dá yín lójú wípé à ń ṣiṣẹ́ lé wọn lórí. Ṣe mọ̀ pé kò easy náà kan pa gbogbo iṣẹ́ tán ní kan pa á tì láti wá dẹ́yìn náà lòun. A dẹ̀ mọ̀ pé bí ò sẹ́yìn kò sí àwọn náà, gbogbo wọn lọ́gbà ìyẹn. So lórí yẹn, ẹ má bínú tá a bá tí ì pé àwọn olólùfẹ́ yín wá. A sì máa dọ́dọ̀ wọn o. Wọ́n máa pè yín, kò tí ì kàn yín, wọ́n máa kàn yín, wọn tí ì ràṣọ. A sì máa dọ́dọ̀ yẹn, má worry. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká fi ìdùnnú àti ire ká fi pàdé níjọ́ mìíràn. Ẹ rántí wípé a máa ń gbára wa níyànjú ni, a sì máa ń gbára wa ní ìmọ̀ràn. Tí ìwọ bá jẹ́ ẹnìkan tó wà ní ipò, dákun fi ipò ẹran ọmọlàkejì lọ́wọ́ ni, nítorí tó bá dijọ́ kan, iná adilẹ̀ lẹ́yìn aṣoṣù jẹ. Wọ́n á wá padà béèrè pé gbogbo mo lè gòkè, mo lè sọ ìgbà tẹ́ wà lọ́fíìsì, bóyá ọlọ́pàá ni ẹ, bóyá adájọ́ ni ẹ, bóyá kinní kan ni, gègègè ó ragado. Wọ́n á ní ẹ dìde, ẹ dìde kẹ́ wá ragado. Kódà torí àwọn ọmọ tá à ń bí ilẹ̀, orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ má jẹ́ ká bà orúkọ wa jẹ́, ká má bàrà wa lójú jẹ́. Ire o.
Oyinmomo, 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 Oyinmomo.